Gbogbo ẹ̀yin tí ẹni Ọlọ́run tí ẹni Ọlọ́run nínú lára ẹ̀ ní wọ́n ṣe láìláì rẹ̀. Àbúrò ẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá wọlá wọlá wọ́tá ìlà wọ́n yìí kí wọ́lá Ọlọ́run ṣe é láṣẹ fún yín. Àwọn ẹ̀dá kan máa ń sìn. Mo ní ìgbà tí mo fẹ́ ṣe wọn rán níṣẹ́. Àmọ́ Ọlọ́run ká lè tìbí ìṣẹ́jú márùn-ún náà. Wọ́n láì ìṣẹ́jú márùn-ún tóbi tọ́lọ́ àtàlẹ́ mọ́.
Sallallahu alaihi wasallam.
Mo fi Ọlọ́run àtàlẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Tó bá ti ń rí ibi tó fi ní ṣe, wàá kọ́ Ọlọ́run, wàá kọ́ Ọlọ́run rárá mi.
Allah.
Àti tó bá ti ń rí bọ́ba tó dá ẹ lẹ́yìn náà, wàá ṣe lọ́nà. Mo kí bá mi pátọ̀ mi, mo fọ́lá àtàlẹ́ Muhammad fi gbé yìí dìde.
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun torí Ọlọ́run àtàlẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bá mi má tọ̀ mí, ẹ dákun torí Ọlọ́run àtàlẹ́ Muhammad.
Sallallahu alaihi
Mo fẹ́ kẹ́ jáde torí Ọlọ́run. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín.
Àmín.
Sẹ́yìn tó dùn mí nú tí wọ́n fẹ́ fi ṣe tí wọ́n ṣe pé.